Ọmọ aláìlẹ́kọ̀ọ́ uridu an u'allima udarisa. Ọmọ tí nǹkan kan ò yé òun. Subhanallah. Ìsáhùmílà nìdọ́rù ala nìyàkì fa ayyul fakhari yusabu lin niyak. Ah. Eri àga tí è sáyè rẹ tó jòkó sí, torí pé àga mímọ́ ọtí tó jòkó sí, ọtí tó jòkó sí. Ìzáhàlà kátì rijalul hayy àdìhásọ̀ bí yòlẹ̀ káwọ́mì yahalifu bí tọ̀láàkì. Ìgbà tí ò sáwọn èèyàn nínú ojú ọ̀nà bíi tẹ́ wà, ẹni fi ń kan rú rẹ, ẹni fi ń jásí pé rú rẹ ni wọ́n ń tì síwájú ìwọ níbi ọ̀rọ̀ mímọ́ kọ́dẹ̀ ní ojú ọ̀lọ́. Mo rí prógámù rẹ̀ láàárọ̀ yìí, ẹ̀rín pa mí. Èmi ní ń lo àwọn ọmọ wíwìnwín yìí fún, àwọn ọmọ wíwìnwín yìí àwa ni wọ́n máa wá jáde sí. Èmi ní ń lo àwọn ọmọ wíwìnwín yìí fún, èmi ní ń lo àwọn ọmọ wíwìnwín yìí fún. Tó ṣe pé mo ti dà fáyín tí ń kọ́ yẹn kéwú, ọ̀ tí wọlé kéwú. 1999 mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́ yẹn. 1999 ìní tí ń kọ́ yẹn. Wàlọ́hì tàlọ́hì thumma billahi alladhi la ilaha illa huwa. Aina anta waqtaizin bólọ̀ wà ń gbà yẹn bọ́tà kọ sọ́fà yìí má jẹ́ tán o. Bọ̀dá ni bàbá rẹ̀ ó jẹ́ sí mi, bàbá tó bí ọ, bọ̀dá ni wọ́n jẹ́ sí mi. Àfi tó bá já sí pé wọ́n làbí kẹ́yìn bàbá rẹ̀ ló kù. Ìwọ ń sọ fẹ́mi yìí pé àlùbáríkà àmàlìkàsídà lára tèmi, falisafatul baraka ò tún yí ọ, falisafatul baraka kò tún yí ọ. Ọ máa tán pèlú àlùbáríkà. Ha, subhanallah. Mal'unu anta haqqan. Okay, inta atil baraka indaka fil mal. Ìtàn pẹ̀lú àlùbáríkà lọ́dọ̀ tiẹ̀, nínú àgbọ́yé tiẹ̀, nínú mafuhumu tiẹ̀, mafuhumu kalkhati, ibi owó ló pin sí. Torọ́ ń sọ nínú ọ̀rọ̀ rẹ yìí pé ẹni tí wọ́n ń dákọ̀ fún, ọ̀ ń sọ nínú ọ̀rọ̀ rẹ, ọ̀ máa tán pẹ̀lú àlùbáríkà. Jẹ́ n tó kọ́ lẹ́kọ̀ọ́ kan lónìí, kọ́ lè fi kún in tó yẹ kọ́ gbìyànjú bọ́ ti kọ́ nínú ẹ̀kọ́ tọ́mà. Ọ̀tọ̀ làlùbáríkà àfà, ọ̀tọ̀ làlùbáríkà àwọn ànábì Ọlọ́run, ọ̀tọ̀ làlùbáríkà olówó, ọ̀tọ̀ làlùbáríkà tálíkà. Tálíkà náà làlùbáríkà tiẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ làlùbáríkà kálukú. Tí ò bá rí bẹ́ẹ̀ ni má jẹ́ ń tọ́ nínú àwọn ànábì Ọlọ́run tó ní ìyálà ìyá àlùbáríkà lẹ́yìn àná Muhammad sallallahu alayhi wa sallam, ńlá Ànábì Ìsá wa. Ànábì Ìsá ló kò ní kìí sàlùbá àlùbáríkà àwọn ànábì Ọlọ́run ò sí bí owó. Bẹ́ẹ̀ náà làwọn àfáà, ibi owó kọ́ làlùbáríkà wọn wà. Ace ó yẹ kó mi àwọn kìí ṣe program lọ yẹ kó mi àwọn. Bẹ́ẹ̀ náà làwọn àfáà, àlùbáríkà wọn ò sí bí owó, kò yí ọ ní nǹkan ò yí ọ. Jẹ́mi wá júwe àlùbáríkà àwọn àfáà fún ọkọ fi mà pé mi ní àlùbáríkà. Wallahi Allahu shahid. Ní tí wọ́n fi sọ pé àfáà ní àlùbáríkà, ọ rí pé tí wọ́n bá ròyìn Sheikh Adam rahimahullah, kò sí ẹni tó ròyìn wọn rí láyé tó fowó ròyìn wọn. Ìmọ̀ àti ìrí ọmọ kọ́ tó ṣe tọ́ka sí pé mi mo kọ́ ọmọ yìí tó sì yanjú. Àlùbáríkà àfáànù òdodo lọ́gbọ̀n.
Albarika fáànù. Al-ulama alladhina baraka Allahu a'malahum wa hum yabnuna ar-rijala idha kana ghayruhum yabna al-kusura. Àwọn àfa tọ́lọ̀ ń fa àlùbáríkà síṣẹ́ wọn, àwọn máa produce èèyàn ni, èèyàn ni wọ́n produce, èèyàn ni wọ́n máa produce. Fasihalu ala dhikri in kuntum la ta'lamun. Lè béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ ìpè ǹjẹ́ ìrìn èèyàn tó ti gba wájú mi kọjá tó ṣe tọ́ka sí pé àfáà ní lágbájá, ǹjọ́ tiẹ̀ ló ń kà. Láti dárò lọ́lọ́ nkéwù dárò, mo kọ́ yẹn dárò ní o, láti dárò lọ́lọ́ gbogbo 2000, 2001, 2002, 2003, 2004 ni mo dé Markasi nádọ̀ àtàlẹ̀ àn ìyẹn wá ṣe nǹkan mi kún à ń kọ́ ọmọ ní kéwù. Ẹni nínú àlùbáríkà fáànù, nínú àlùbáríkà fà tí wọ́n fi sọ páfà lálùbáríkà, ó ní ìkan nínú àwọn àfà, ó ní kọ̀dí khaba qawmun, àwọn àjọ kan ti pòfo, wọ́n ti sọ́ọ̀tì, ma barihu yaqra'una walamu tukra lahum kalimatun. Ó láwọn àjọ kan ti sọ́ọ̀tì, wọ́n ti pòfo, wọ́n ẹ̀yẹ wọn ò bò, tán bá rí tíra eléyìí wọn kà, tán rí tọ̀hún wọn kà, tán rí kiri wọn kà. Àwọn ò wá rí tíra kẹ́kẹ́ gbé jáde táyé ó kà nípa wọn. Lè béèrè iye tíra tí mo ti kọ. Tíra eléyìí tó jáde níbi só ti kóṣù kan ṣá, bóyá oṣù kan ó lé díẹ̀. Tíra yìí, tíra mi ẹlẹ́ẹ̀kejìlá tí mo kọ nù. Tíra eléyìí, tíra mi ẹlẹ́ẹ̀kejìlá tí mo kọ nù. Sọtírì alwasfu, tíra mi ẹlẹ́ẹ̀kejìlá tí mo kọ nù. Ìwọ ń sọ wípé aina balagatuka, èmi ni aina balagatuka, katabtu hadha fil balaga, hadha fil balaga, katabtu kutuba muta'addida fi ilmi al balaga. Àwọn kan ní pé ń tọ́ sọ̀hún, ó yẹ kó wúwo lẹ́nu tiẹ̀ náà pé èmi lèmi ò pẹ̀rú rẹ̀ jáde, ipe ìsà àdàsà kásìbù èmi. Ìṣe fàárí o, ìṣe fàárí o, àmẹ́mi lèmi ò pẹ̀rú ẹ̀ jáde. Tàkọ́ wúlò ni wọ́n ń pèlè yìí hùn. Èmi ò wá sọ wípé ìsà àdàsà kásìbù. Ẹ bẹ̀rù Ọlọ́run. Èmi Khalifa eléré jazakumullahu khairan láti Qatar, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Èmi yẹlmà yìí ọmọ tí ń sí ọ, wallahi ọmọ tí ń sí ọ. Ọ̀ ń wò mí pé mo ní young face, mo ti lọ́ọ́ máa ń lé ọkọ ọmọ èké lọ pè mí, wallahi mo fi títóbi àlùkò àmọ́ fi bóra. Bọ̀dá ní pé bàbá rẹ̀, bọ̀dá ni ó jẹ́ sí mi, bàbá tó bí ọ. Ọmọ èké lọ pè mí, èmi lọ wá ń sọ yìí àwọn ọmọ wínwìnwín èmi ti mo àwọn tí wọ́n jù ọ lọ dáadáa lọ́jọ́ èrí, mo ti kọ́ wọn dànù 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 dànù, mo ti kọ́ wọn dànù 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 dànù. Ìwọ̀n àwọn tó ń pè ní kéwú tó fi ń ṣègbéraga fáyé, irọ́ ni. Maulana Mudirul Markaz adama Allahu ayatahu wa afiyatahu wa dawlatahu, wọ́n sọ̀rọ̀ ọwá ń darí ọ̀rọ̀ bá mùdírù yìí pé irọ́ tí mùdírù Markaz yín pa Mùdírù Markaz ló parọ́ àbí bàbá rẹ̀? Àwọn kan tí mo kọ́ fẹ́ bí ọ ní pé nínú bàbá tó bí ọ àti Mùdírù Markaz ta ló jura wọn lọ? Wá fi eléyìí lẹ̀. Àdìsá náà Muhammad ni Mùdírù ká tọ́ra ànábì ló pe àwọn ṣíà ní mùsùlùmí, ànábì ló pe wọn mùsùlùmí. Tí ń já sí wípé Mùdírù kọ́ ń sọ pé parọ́, ànábì lọ ló parọ́. Wàlọ́hì ànábì ló pe ṣíà ní mùsùlùmí. Ànábì wá pè wọ́ ní gèfèrí, ìwọ yẹ́lìmọ̀ yìí, ànábì wá pè wọ́ ní kèfèrí. Ìwà ká àdísì tá ànábì fi pè ọ́ ní kèfèrí fún gbogbo ayé. Bàbá Mùdírù Markaz, àdísì ànábì tí wọ́n mú wá ń bẹnu sọ Buhari. Àfáàwà kí ló kọ àfáàwà yìí? Nínú àwọn tó já sí pé àwọn náà lò pọ̀ tì lẹ́yìn. Ẹ máa bá ń tẹ love and like torí tó lọ. Ẹ máa bá ń tẹ love and like. Ẹ sì máa bá ń share program yìí direct. Ẹ dákun, mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín. Gbogbo iye wa pátá tọ́lọ̀ ní kí á wà lérí ètò báyìí. Ẹ máa bá mi share program yìí direct. Ẹ dákun. Ẹ máa tó fẹ́ máa ṣẹlẹ̀. Ẹ bá ọ̀rọ̀ yìí débi tí ẹ ń bá lọ. Ànábì ní man salla salatana, ẹni tí bá ń kírun wa tá ń kí. Ńgbò já sí pé fíkíwò là. Ẹ dákun, love and like, love and like, ẹ dákun. Man salla salatana, ẹni tí bá ń kírun wa tá ń kí yìí. Fíkíwò àdìsí ò sí fún yín, ẹ gbọ́ yé. Ìrun tá ń kí yìí, ìrun tí Ọlọ́run ọba ṣe lọ́nà èèyàn fún wa yìí, ẹni tóun náà bá ń kí, ẹni tóun náà bá ń kí, ó ẹ lọ lè ẹ lè gbìyànjú bó o ní ìmọ̀ tí máa sọ̀kalẹ̀ sára. Atàlẹ̀ àn anta fi mariala tasil, mariala tasil ńlọwà títí di sìn mariala tasil. Ìwọ yẹn mọ̀ yín, wàlọ́hì atàlẹ̀ àn mariala tasil lọ́wà títí di sìn. Kẹ́ni tó wà ní mariala tasil kó máa pera rẹ̀ láàfáà. Ó yìí sàfà. Ẹni ó wà mariala tasil kó máa pera rẹ̀ lé mímọ́. Anábì ni man salla salatana, ẹni tí bá ń kírun tàǹkì gbogbo orú ẹni tí bá wù sí bilastisina'i, bilastisina tí ò sí stisina'i kankan bẹ́ẹ̀, gbogbo orú fọ́tò tẹ́ntọ̀ ń bá wò nílà tẹ́yìn fi ń wò. Ẹ wá rí i pé ìrun tọ́lọ̀ ń ṣe lọ́rọ̀ èèyàn fún wa yìí ń kí as-salawatul khams ń kí wàstẹ́kìbala kìbùlátànà. Gábàsì tá a wá ń dájú kọ lòun náà ń dájú kọ. Kìí ṣe yí pé nígbà tí ó bá kírun tiẹ̀ yóò kẹ́yìn sí gábàsì títún ṣe yìí náà. Wà á kala zẹ́bi àtànà tó já sí pé bọ́dún léyà bá dé, àjọ ṣètò ẹran ní, àjọ pẹran ní, òun náà pẹran léyà, òun náà ṣe gbogbo ẹ̀, yóò jẹ́, yóò ha. Fadhalikal muslim, fadhalikali muslim. Oh, subhanallah. Anabi ní mùsùlùmí nù. Anabi ní irú ẹni bẹ́ẹ̀ ó ní mùsùlùmí nù. Wàláwù zimmatullah wà zimmatu rasulihi. Zimma Ọlọ́run ti wà fún, zimma nẹ́bì ti wà fún. Ìyẹn ni pé àdéhùn ìjẹ́ mùsùlùmí Ọlọ́run ń bẹ lérí ń tọ̀hún, àdéhùn ìtẹ̀lá nẹ́bì látara kó jẹ́ mùsùlùmí ń ti ń bẹ lérí ń tọ̀hún.
Ànábì wa sọ pé fala tukhfirullaha fi zimmatihi, la tukhfirullaha fi zimmatihi. Ẹni èmi Ọlọ́run tí mo gbé àdéhùn mi pẹ̀lú ẹ̀, ipe tó ọba ti ṣe báyìí, ó ti dà báyìí, ẹ má jàǹbá rú àdéhùn bẹ́ẹ̀, ẹ má tú palẹ̀, ẹ má jàǹbá Ọlọ́run, ẹ má tú àdéhùn Ọlọ́run palẹ̀. Ànábì ló wí náà, Ànábì ló wí. Ǹjẹ́ bí àdìsí ta kà yìí ṣé ń bẹ nínú rẹ̀ wípé lóòótọ́ lànábì wí bẹ́ẹ̀, àmọ́ kò sí ṣíà nínú àwọn tá ànábì ń sọ? Ṣé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ṣé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Ànábì ní fala tukhfirullaha fi zimmatihi. Zimma Ọlọ́run, ẹ má ṣe ikhfar, ẹ má ṣe nakdu hadillah fi zimmatihi, nínú zimma Ọlọ́run. Eré àdìsí ni mùdírù dúró lé lérí tí wọ́n fi ní ṣíà, wọ́n ní mùsùlùmí ni wọ́n. Ìwọ ní yàrá yàrá ni mùdírù ń pa, ṣíà yìí ṣe mùsùlùmí. Tí o bá rí àdìsí yìí, tó o bá rí yọ kúrò nínú ọ̀rọ̀ ànábì, ajá sí pé mùdírù kọ́ ní parọ́ o, ànábì lọ pè lókùrọ̀, ànábì lọ pè lókùrọ̀. Béèyàn bá wá pe ànábì lókùrọ̀, falyatabawwa maq'adahu minan nar. Ànábì lọ pè lókùrọ̀. Eléyìí ń bọ̀. Àwọn wo wá ní ṣíà? Àwọn wo là ń pè ní ṣíà? Àti pé kẹ́lìmà ṣíà yìí, ṣíà kẹ́lìmà yìí gan, kí ni túmọ̀ rẹ̀ lugatan wa silahan? Ìtí wọ́n pè ní ṣíà bimana al-itiba'u, al-itiba'u, ká tẹ̀lé yàn, ìtí wọ́n pè ní ṣíà nù. Wá jẹ́ wá sọ kẹ́nẹ́ kan fún ọ lónìí, kọ́ ọ má bàa kó sí kòtò, jẹ́ ń fọ́ ọ lára. Ọ sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ rẹ, mo ti ẹ̀gbọ́n tó ṣe fáàrí pé ọ̀nkọ tíra kan lérí ṣíà. Dákun tètè kọ tíra hàn, èyí ń promise ẹ kalẹ̀ báyìí pé tí tíra ń bá jáde, ẹ fún mi lóṣù kan, oṣù kan ti pẹ́ jù, ẹ ń kọ tíra lérí tíra náà. Oṣù kan ti pẹ́ jù tí tíra náà bá jáde tó sì tẹ̀ mí lọ́wọ́ báyìí tí mo rí, màá kọ tíra lérí tíra náà tó bá jáde. Iṣẹ́ tiwa nu. Lè béèrè àsìkò ìfẹ́ dákọ ọkùnrin yìí, lè béèrè nínú àwọn tíra mi tí mo ti kọ, wallahi mo fàlù Kùránì mo fi búra, tíra tó tí mo fẹ́ mẹ́nu léyìí àti kíkọ rẹ̀ àti títẹ̀ jáde rẹ̀ ọ̀sẹ̀ kan náà ni. Àtẹ̀dìmírò lẹ̀ àfùsọ́hùn alànàfin ilẹ̀ akitọ̀yìn, lè béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n bá mọ̀ nípa àtàtíra náà. Lọ́dún tí ń sọ yìí, tíra mẹ́rin ló jáde ní nádọ̀. Àfáyàsín kọ tiwọn, Qataratul Inzar alama aqarra ad-doctor, tíra tàfáyàsín nù. Ìta wàá máa jẹnu, ìta máa jẹnu ọ̀rọ̀ mímọ́ àjòkó tí nǹkan mi. Insha Allah al-karim, a sì ní sí nǹkan mi ta fi lè bọ́lọ̀, insha Allah al-karim.
Àmọ́ èyí táwa ń sọ fún yín ni pé ẹ̀sìn tí yín tẹ̀yìn ń sìn yìí, àwọn ò ní sìn. Àní sìn. Torí kìí ṣẹ̀sìn tá nàbì fọwọ́ sí. Kìí ṣe. Ṣíà tí wọ́n ń sọ fún ọ yìí tí mo ní mo fẹ́ fọ́ lára ń bẹ́. Ojú kan lọ fi ń wo ṣíà. Jẹ́ ń pín ṣíà sọ́nà mẹ́ta fún un. Ojú kan ni wọ́n fi ń wò. Jẹ́ ń pín sọ́nà mẹ́ta fún un. Ní tí wọ́n ń pè ní ṣíà. Lọ́lẹ̀ ka ọ̀rọ̀ àwọn àgbàlagbà. Àwọn kibar minal ulama alladhina lahum qadamu watida fil ilmi. Lọ́lẹ̀ ka àwọn tán lágbọ́yé tí wọ́n ń pè mímọ̀ yàtọ̀ sí ìrọ̀ àgbàjá. Ìyẹn àwọn ọ̀rọ̀ kan tẹ́ sọ ibi tẹ́ dé báyìí, stéèjì tẹ́ yìí wà báyìí, ẹni tí ó gbà gbé tíra báyìí tí ó máa kà á fún ọ, èmi lèmi ó gbé tíra yẹn máa kà á fún wọ. Wallahi ọ̀ màmá ń fàlùtì, wallahi ọ̀ màmá ń fàlùtì ni mo fi sọ fún ọ yìí pé fasihalu ala dhikri in kuntum la ta'lamun. Ọ̀ màmá ń fàlùtì. Ṣé àtọ́ríhun kìí sí àwọn àtìbáwò mọ́mọ́ àlí nìkan mọ̀ ni wọ́n ń pè ṣíà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí, Ustaz Dr. Ali Jumua àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí. Ustaz Dr. Ali Jumua àwọn ni wọ́n sọ tí mo fẹ́ sọ fún ọ yìí. Kọ́kọ́ lọ lè wo kẹ́lìmọ̀ ṣíà, ismu alami, ismu alamu ni. Ó ti lè kọ́ alamana àtìbá wal ansar. Wọ́n máa ń lò fáwọn tí ń tẹ̀lé èèyàn àtàwọn tí wọ́n ń ranni lọ́wọ́ lérí ojú ọ̀nà tí èèyàn bá wà. Àwọn tá ń lo ṣíà fún un. Fi maana hadhi al-lafz al-lugawi. Jámù rẹ̀ ní àṣìyá àwòṣíyà. Jámù rẹ̀ a máa wá ní àṣìyá ọ̀n àbí ṣíyà ọ̀n. Jámù rẹ̀ a máa wá bá. Bákan náà, wàkọ̀dí ó ti lè kọ ismu ṣíà alama nasaru sayyidana Ali bọ́ni Abi Talib karramallahu wajhahu. Àwọn tí wọ́n jí àwọn àtìbáwò mọ́mọ́ Àlí níjọ́ tábòsí dé, àbòsí níjọ́ tó dé. Ah, politics máa wà nínú Islam. Politics ló pilẹ̀ alùsùnà. Kò sí ti ń jẹ́ alùsùnà, síyáṣà ni, politics ni, politics ni. Níjọ́ tí wàhálà dé, tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn kìbárù sọ̀hábà tí wọ́n fẹ́ yí ọ̀rọ̀ padà kúò lójú ibi tó yẹ kó wà, àwọn tí wọ́n ṣe ìkúnlọ́wọ́ àtìtẹ̀lé fún Ìmáàmù Ali, wọ́n a máa lo kẹ́lìmà ṣíà yìí fún wa. Àwọn táwa ń sọ yìí, umul ladina aqarru bi ahqiyyati Imam Ali fil khilafa. Àwọn fi rinlẹ̀ ipe ẹnìkan ò lẹ́tọ̀ọ́ sí kójò kó sẹ́rí àpèrè tá nẹ́bì ti dìde tó Ìmáàmù Ali. Bàbá wa Ustaz Dr. Ali Juma wọ́n tún wá ń fi rinlẹ̀ yìí pé gbogbo tí sì ń já àwọn alùsùnà iná ni wọ́n mọ̀ bẹ́ẹ̀ pẹ́nìkan ò lẹ́tọ̀ọ́ sáàyè ohun tó tó àlì. Àmọ́ o, Mùsọ́láwù ṣíà fìbádìí ilẹ̀ amúr, nígbà tọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mùsọ́láwù ṣíà lam yaktas bí asehabi Sayyidina Ali ibn Abi Talib karramallahu wajhahu. Kìí sàwọn tí wọ́n ń tẹ̀lé Àlí nìkan ni wọ́n ń lò fún. Lọ́lẹ̀ katira jẹ́ kí wádìí rẹ̀ súnmọ́ wájú kọ́ máa ti ń lọ. Ní mo sọ fún ọ pé ìpín tí ń jẹ́ ṣíà yẹn fún ọ, ìpín sọ́nà mẹ́ta kọ́ ọ fi má bàa kó sínú wàràtọ̀, because ọ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé ọ fẹ́ gbé e jáde àwọn ṣíà tó pa al-Imam Hussein. Subhanallah, ṣíà náà ló tún wá pa Imam Hussein. Ọmọ tán pè ní ṣíà tèyí tẹ́ ẹ mọ ọmọ àwọn tán pè bẹ́ẹ̀, ọmọ wọn. Àtibáhu Imam Ali karramallahu wajhahu alladina aqarru bi ahkiyatihi ala al-khilafa. Ọtí Sheikh Adamu ti sọ tá a ti kà tipẹ́tipẹ́, tí Adamu ti sọ tipẹ́tipẹ́, wọ́n sì jó yé wa pé minhumul muqtasidun wa minhumul gulat. Sheikh Adamu sọ fún wa bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ wá fídọ̀ nǹkan kan tó ń wíhun, gbogbo eléyìí wọ́n èé sọ̀rọ̀. Tí èrò bá pọ̀, tí jàmáà bá pọ̀, ẹ̀rọ àwọn tí ò dúore nù wọn. Ṣé gbogbo alùsùn náà ló dúore ni? Àwọn gùlátù wọn ò pọ́nú alùsùn náà ni tí wọ́n yìí ń jẹ́ kan nù wọn. Torí gbogbo àwọn tí wọ́n bá ti ń jẹ́ takfiriyun nínú àwọn alùsùn náà, gùlátù ni wọ́n, mutashadidun. Ẹnìrú wọn. Sọ tá bá rí irú bẹ́ẹ̀ náà nù àwọn ṣíyà, kí ni láìfi? Kò sí láìfi. Àṣíyàtul mu'tadila ń bẹ, òun làwọn ìmàmíyà. Òun làwọn ìmàmíyà, òun làwọn zaidiya. A máa wá ara wọn kan, àwọn tayọ àlà. Ó ti wá túmọ̀ yìí pé a kọ̀ndẹ́mù gbogbo ohun tí ń jẹ́ ṣíà generally, gbẹ́nu kó ń bẹ̀.